راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على النبي المصطفى وعلى آله وصحبه أهل الوفا. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àṣì ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa mọ lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, Durusun fil Fiqh, ìlágbọ̀yé ẹ̀sìn, ìtẹ̀síwájú níbi àgbọ́yé ẹ̀sìn, èyí tá a máa ń jàǹfààní ẹ̀ lórí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín, Sunna TV Yorùbá, ibi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ìgbà lọ́dọ̀ àwọn olùmọ̀ lóríṣiríṣi. A tún pàdé lónìí láti máa dára wa lẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Ká tó wá lọ́nú àkọlé yìí tá a gbé wá lónìí, ká kọ́kọ́ yìn àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí re, sábàbí ọlá tá a fi ń jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a fi ń lékún lẹ́sìn, tá a ń lékún ní ìmánì. Àwọn tọ́lọ́run Ọba Allah ló ń sábàbí re, àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe, Alhaj Musa Seifu Àríkọ́ṣe, Alhaj Yakub Seifu Àríkọ́ṣe. Gbogbo àwọn ọmọ bàbá wa yìí, àwọn ni wọ́n ń bá Ọlọ́run Ọba Allah dòwò pọ̀ náà ní iṣẹ́ Ọlọ́run Ọba Allah làwọn fẹ́ mójútó, àwọn fẹ́ ra àyè rere kalẹ̀ fún àwọn ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn ń fẹ́ kí Ọlọ́run Ọba Allah lo àwọn iṣẹ́ oore yìí kọ́lọ́n fi ṣẹ̀san fún bàbá tàwọn, kọ́lọ́n fi foríjì bàbá tàwọn, kọ́lọ́n fi ṣàlékún dáadáa bàbá tiwọn. Àwọn ọmọ yìí, abẹ́ Ọlọ́run Ọba Allah fún wọn, ìṣọ́ Ọlọ́run Ọba Allah àjọ máa jẹ́ tiwọn, àlékún ìmánì, àlékún àrísìkí Ọlọ́run bá wa ṣe fún wọn. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Èyí tí wọ́n wá ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ wọ́n fi san gbèsè. Ọlọ́run Ọba Allah jẹ́ wọ́n bá nínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn. Àwa kí olóòtú wa Fadilatu Dr. Al-Aziz Dr. Abdulrahim Shitu Sani, tó já sí pé àwọn ni wọ́n ń tó, ó sì ń gba títò. Ọpọlọ tẹ́ fi ń tó, làákàyè tẹ́ fi ń tó, làákàyè yìí ò ní bàjẹ́, kò ní dàrú, ọpọlọ náà ò ní dàrú. Àlékún dáadáa, àlékún àrísìkí, àlékún ìmánì, Ọlọ́ọ̀bá aláọba ṣe fún yín. Lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo àwọn olùmọ̀ látòkè délẹ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́ọ̀bá Allah lóríṣiríṣi. Gbogbo ohun tí wọ́n sì ń sọ, Ọlọ́ọ̀bá Allah wí, ànábì wí, àwọn tábìrì, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, èyí tí wọ́n wí ní tá a máa gbọ́ lẹ́nu wọn nù. Ọlọ́run wí, ànábì wí, àwọn ẹni rẹ̀ àkọ́kọ́ ibi tán dúró sí ni ń tẹ́ máa gbọ́ lẹ́nu wọn nù. Àwa abẹ àwọn abẹ Ọlọ́ọ̀bá Allah fáwọn olùmọ̀ yìí, gbogbo yìí tá ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà. Ọlọ́ọ̀bá Allah má dàlù wá láyà, jábà níbi tó lérè. Kọlọ́n wá yolùṣọ́ wa, kó yí àwọn ọmọ fún wa, kálékún lẹ́sìn, kálékún ní ìmánì bí idhnillahi ta'ala. Àwa kí àwọn tẹkinísíẹ̀ wa tó yá sí pé àwọn ni wọ́n ń tẹ sókè tẹ́ wálẹ̀, Tí wọ́n ń gbé wa sí afẹ́fẹ́ tá a fi ń ṣe é wò, tá a ń ṣe é rí. Àbí Ọlọ́run Ọba Allah, àánú rẹ̀, Ọlọ́run kó bá a ṣe fún wa. Gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah kó bá a san wọ́n lẹ́san láyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba alkiyama. Àwa bí Ọlọ́run Ọba Allah fáwa àtẹ̀yìn tẹ́ ń wò wá, fún àwa àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wá. Àbí Ọlọ́run Ọba Allah nínú àánú rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, bó ṣe ń jẹ́ ká máa wòra wa láyé ń bí, tá ń gbọ́ra wa láyé ń bí, Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yóò jẹ́ ìtẹ̀síwájú nípa ahkamul janaizi tá ti ń bá bọ̀. Báwo la ṣe ń sìnkú nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ti ṣàlàyé fún wa báwo la ṣe ń wẹ òkú bó ṣe yẹ á wẹ̀ ẹ́, báwo la ṣe ń wé òkú bó ṣe yẹ á wé, tá ń palẹ̀ mọ́ òkú, tá ń bo àṣírí òkú. Òkú tí wá kú àti wẹ̀ ẹ́, òkú ti kú àti faṣọ sí lọ́rùn àti bo àṣírí ẹ̀. Ó wá kú ká kírun sókú lára. Nínú ìdájọ́ ìsìnkú, lẹ́yìn ìgbà tá a bá wẹ òkú tán, tá a faṣọ sí lọ́rùn, ayé kan lọ sin òkú bẹ́ẹ̀, a máa ń kírun sókú lára ni. Eléyìí la mọ̀ sí as-salatu ala al-mayyiti hukmuha wa dalilu dhalik. Ìkírun sókú lára, kí ni ìdájọ́ ẹ̀? Ẹ̀rí wo ló fi rinlẹ̀ fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ká kírun sókú lára, tàbá ní à ń kírun sókú lára, ó yẹ ká mọ̀ pé kì í ṣe bá a ṣe ń kírun wákàtí márààrún àbí bá a ṣe ń kí náfìlà wa, tá a rúkú, tá a forí balẹ̀, bẹ́ẹ̀ la ṣe ń kírun sókú lára rárá. Òun ló fi di dandan ká mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa, tí òfin ní já sí pé wọ́n wàá pè ọ́, ìwọ ìmáàmù tán ní wá kírun sókú lára, lọ́wọ́ débẹ̀, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń ka fatiha, ó ka fatiha tán ló tún gbé súra míì, gbàtọ́ ó tún ka yẹn tán ló tún ṣe rúkú, ló ń sùjúd. Eléyìí tí wọ́n ń ṣe yìí, iṣẹ́ ọwọ́ ara rẹ̀ ló ń jẹ́ o. Bá a ṣe ń kírun sókú lára kọ́nù nínú ìlànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ ara rẹ̀ ló ń jẹ́. Bọ́ ọ bá fẹ́ tẹ̀lé ìlànà tọ́lọ́n, bá a ṣe ń kírun sókú lára, tá a mọ̀ pọ̀ ń kírun sókú lára, a ṣàlàyé rẹ̀ fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Ṣùgbọ́n ká kọ́kọ́ mọ̀ kí ni ìdájọ́ ìkírun sókú lára. As-salatu ala al-mayyiti fardu kifaya. Ká kírun sókú lára ọ̀ranyàn ni, ọ̀ranyàn bá a bá ti ráwọn àkàn tán bá ti kí, saqatali ismu anil baqin, àwọn àmì tí wọ́n láǹfààní àti kí wọn lẹ́sẹ̀. Bókú mùsùlùmí bá kú, ká ti rí àwọn àkàn tí wọ́n kírun sí lára. Báwọn àkàn bá ti wá kírun sí lára, àwa tá a ráyè lọ síbi tá ti ń kírun sí lára, àbí sábàbí kan sí kejì kọdí wa tá a lè wà pẹ̀lú wọn níbi tá ti ń kírun sí lára, àlẹ́sẹ̀. Fardu kìfàyà, ọ̀ranyàn tá a bá ti ráwọn àkàn tán bá ti ṣe, ó ti tó. Ṣùgbọ́n tí gbogbo èèyàn bá fi ilẹ̀, òkú mùsùlùmí tó kú, tó jáde nínú ayé yìí lẹ́ni tó sọ kẹlmàtú ṣahada, kẹlmà ṣahada ẹ̀ ló gbé jáde, ìjẹ́ mùsùlùmí ló gbé jáde, àmọ́sẹ́lẹ́bọ, àmọ́síkọríyó, ó wá kú, àwárí èèyàn kan kó kírun sí lára, gbogbo àwọn mùsùlùmí pátá náà dẹ́ṣẹ̀, gbogbo wa pátá lẹ́lẹ́ṣẹ̀. Bá a bá rẹ́ nìkan, àwọn àkànkan kírun sí lára tó jẹ́ mùsùlùmí o, tó bá jẹ́ kọrin yóò abẹ́lẹ́bọ ló kú, a lè kírun sí lára o, torí ká kírun sí òkú lára, ẹ̀tọ́ tí mùsùlùmí fẹ́ fún mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní o.
Tó bá ti wá já sí pé olóòṣà ni àbí mùnáfìkí ni, òun náà ní wá mọ́ṣáláṣí, òun náà ní bá wọn gbégún, ní bá wọn gbòòrò, bó bá ti kú ẹ pátì, kì í ṣòkú wa o, àyè kírun sí ru wọn lára. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ mùsùlùmí tó kú nílànà tọ́lọ́ àti súnà nábì, tó jáde nínú ayé yìí pẹ̀lú Ìsìláàmù, tí Ìsìláàmù rẹ̀ kankan ò ṣe, ẹ̀tọ́ ni ká kírun sí lára. Bàbá wa rèèyàn kírun sí lára, gbogbo àwa mùsùlùmí pátá lẹ́lẹ́sẹ̀. Kílẹ̀ rí lórí pé ká kírun sóòkú lára? Òfin Ọlọ́run ní, ìlànà tọ́lọ́run ní, ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ẹ̀rí àkọ́kọ́ ní ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fi man mata wa alayhi dayn. Arákùnrin kan kú, ìgbà tó wá kú, ó jẹ gbèsè, kò san gbèsè tó jẹ tó kó tó kú. Àwọn apẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé tọ́ wá kírun sókú yìí lára, òkú mùsùlùmí ni ó yá, wá kírun sí lára. Ànábì wa béèrè pé hal alayhi dayn, ṣó jẹ gbèsè àbí ó jẹ gbèsè? Ẹ̀kọ́ ni fún wa ìmáàmù. Gbèsè tó kú bá jẹ gbèsè, gbèsè ká kọ́kọ́ yanjú ẹ̀, ká mójú tó gbèsè òkú kó tó di pé a kírun sókú lára. Ànábì béèrè gbèsè kó tó kírun. Kì í ṣe pé àwa ní ká lọ sin òkú náà, ká lọ kírun sí lára náà, lẹ́yìn ìgbà yẹn ká máa béèrè ta ló jẹ ń gbèsè. Gbèsè tó jẹ yẹn, ìdínà ló jẹ́ fòkú nu sàárè. Òkú tó jẹ gbèsè, gbèsè yẹn yóò dínà oore fókù nínú sàárè, yóò dínà ìkẹ́ fókù nínú sàárè, yóò fa sábàbí ìyà fókù nínú sàárè. Ntí ó wàá fa sábàbí ìyà fún ẹ, tètè yanjú ẹ. Ọ̀lànàbí tá bá gbé òkú wa, ànábì ó ní alayhi dayn, ǹjẹ́ ó jẹ gbèsè? Tá bá ló jẹ gbèsè, ànábì è kírun sókú bẹ́ẹ̀ lára, pàtàkì jùlọ tó bá jẹ́ ẹni tó lówó tó lè fi san gbèsè, tí wọ́n ń jẹ gbèsè. Ìwọ onígbèsè, ìwọ onígbèsè, olówó lọ́wọ́, kọ́ ṣá máa ra gbèsè náà ló wù ọ́ náà, nínú máa ń tẹ́ ọ lọ́rùn. Bọ́ ọ bá fi lè bá bẹ́ẹ̀ kú, ìnira ni o, wàhálà ni nínú sàárè. Ànábì tó bá béèrè pé ǹjẹ́ ó jẹ gbèsè, tábà ló jẹ gbèsè, tá ànábì sì rí i pé ẹni tó lówó ni tí ò yẹ ó jẹ gbèsè, ànábì é kírun sí lára láti fi ìbínú hàn pé inú tòun ò dùn sí ọlówó lọ́wọ́, kí ló dé tó tún wá ń jẹ gbèsè? Ànábì ó wà ní sallu ala sahibikum, ọ̀yá ẹ kírun sí èèyàn yín lára. Wa fi riwaya sallu ala mautakum, ẹ kírun sí òkú yín, òkú yín lára. Ànábì ò ṣàfitì rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ànábì ò kírun sí lára, ó wá pè ní sahibikum, sallu ala sahibikum, ẹ kírun sí èèyàn yín. Ṣé kìí ṣe èèyàn tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Sahaba nabi ni, ṣùgbọ́n gbèsè tó jẹun òun ló fà á tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tó fi ní sallu ala mautakum, ẹ kírun sí òkú yín, òkú yín ẹ kírun sí lára. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún wa ipe gbogbo àwa aṣojú, gbogbo àwa olórí, gbogbo àwa ìmáàmù, má bá ní òkú yá ká kírun sí lára, ẹ jẹ́ á kọ́kọ́ yanjú gbèsè. Ta ló jẹ lówó? Ta ló jẹ lówó? Èyí tó ṣe kókó ni pé ta ló òkú gẹ́gẹ́ jẹ lówó. Béèyàn kan bá jẹ òkú lówó, ìyẹn orí ara ẹ̀ ni, bí ò jẹ́wọ́ yóò forí ara rẹ̀ kó, ọlọ́ọ̀bá Allah yóò mọ bí ó ṣe gbẹ̀san. Ṣùgbọ́n tó lè dí òkú lọ́nà ìkẹ́ Ọlọ́run láti rí ìkẹ́ Ọlọ́run, ó ní kí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kó sì wà lọ́rùn ẹ̀, gbèsè onígbèsè tó wà lọ́rùn ẹ̀. Ànábì a máa béèrè pé alayhi dayn, ǹjẹ́ ó jẹ gbèsè? Tábà ló jẹ gbèsè tó sì lágbára àti san tí ò san, ànábì ó ní sallu ala sahibikum, ẹ kírun sókù yín lára, ẹ kírun séèyàn yín lára.
Ṣùgbọ́n tó bá jẹ gbèsè tá ànábì rí pé kò lówó, ìgbà míì ànábì a máa bá wọn san. Ìgbà míì ànábì a máa ní ìjà rẹ ni tó lè san gbèsè yẹn fún kóun tó kírun sí lára. Ara àwọn rìwáyà míì tá ànábì ní ta ni ó san gbèsè tó wà lọ́rùn ẹ̀, tàrí nu àwọn sàhábà tó ní òun ó san. Gbàtà ànábì rí àrídájú pé gbèsè tó wà lọ́rùn rẹ̀ àti rẹ́ni tí ó yanjú ẹ̀, tó sì ti bá Ọlọ́run Ọba Allah ṣàdéhùn pé òun fẹ́ sin lọ́run lára ẹ̀, òun ó san án. Àánú Ọlọ́run tí gbèsè yìí lè dínà, Ọlọ́run Ọba Allah ò ní jẹ́ kí gbèsè dínà ẹ̀. Gbèsè yẹn ò sí lórí tiẹ̀ má, ẹni tó fẹ́ san òun ló jẹ Ọlọ́run gbèsè ń sìn. So eléyìí ó ní ẹ̀rí àkọ́kọ́ ìpè a gbọ́dọ̀ kírun sókù lára. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, qawlu nabiyyi sallallahu alayhi wa sallam yawma mawti najasi inna akhan lakum qad mata fakumu fasallu alayhi. Nígbàtí Najashi yìí tá a mọ̀ sí Malka Habasha, ọba ìlú Habasha tó gba Islam, tó jẹ́ Nasrani nínú àwọn tí ó gba Islam láàyè, nígbàtí ara ní àwọn mùsùlùmí ní Maka, wọ́n ṣe hijira wá sí Habasha, ó gba àwọn mùsùlùmí láàyè. Ọlọ́run wá kádàrá pò ń gangan fúnra ẹ̀ padà gba Islam. Nígbà tó wá kú, Anabi sọ pé inna akhan lakum, ọmọ ìyá yín nínú Islam, ọmọ ìyá yín nínú Islam, qad mata, Ọlọ́run ti pè sọ́dọ̀, fakumu fasallu alayhi, ẹ kírun sí lára, ẹ dìde kẹ́ ẹ kírun sí lára. Eléyìí túmọ̀ sí pé ká kírun sókú lára, òfin Ọlọ́run Ọba Allah ni, ọ̀ranyàn sí ni, tó jásí pé bá ti ráwọn kan tán bá ti ṣe, saqatal ithma anil bakin. Ṣùgbọ́n kéèyàn kankan má ṣe, gbogbo èèyàn pátá, mùsùlùmí lápapọ̀, ogun pátá lẹ́lẹ́ṣẹ̀. Tá bá wá ń sọ ìkírun sókú lára yìí, kí wá ní àwọn májẹ̀mú rẹ̀? Ma hiya shurutu salati ala al-mayyit wa ma hiya arkanuha wa ma hiya sunanuha. Kí làwọn májẹ̀mú tá a fi ń kírun sókú lára? Kí làwọn orígun ìkírun sókú lára? Kí làwọn súnà tí ń bẹ ń bi kíkírun sókú lára? Ká kọ́kọ́ mú àwọn májẹ̀mú náà. Ṣurutu salati ala al-mayyiti kal'ati. Àwọn májẹ̀mú tá a fi ń kírun sókú lára, àwọn ní ń bọ̀ yìí. Àkọ́kọ́, àníyà. Àníyàn inú ẹ̀mí ní ń gbé. Kì í ṣe pé ìwọ ìmáàmù táwa pè pé yá wá kírun sókú lára ló wá ní ó yá ẹ̀dá níyà nàwáìtù, rárá o. Inú ẹ̀mí àti máàmù àtàwa tá a fẹ́ kírun sí lára, inú ẹ̀mí wa ni ó gbé pé tọ́ a fẹ́ kírun sí òkú wa lára, òkú mùsùlùmí lára. Ẹlẹ́ẹ̀kejì, àtẹklif, ó já sí pé àwa tá a fẹ́ kírun sókú lára, a ti la ìwọ̀ bọ́rùn, a ti bàlágà, làákẹ́ sì ń bẹ fún wa. Ẹni tó fẹ́ kírun sókú lára kó jẹ́ ẹni tó ti bàlágà tí làákàyè sì wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, istikbalul kibla. Bá a bá fẹ́ kírun sókú lára, à ń dojú kọ kíbla ni. A máa ń dojú kọ kíbla. Ibi tá a máa ń dojú kọ fi kírun àwọn ọ̀ranyàn, fi kírun náfìlà, fi kírun ìdí, gbogbo àwọn ìrun tá a máa ń kí, bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ kírun sókú lára, à á dojú kọ kíbla ni. Ẹlẹ́ẹ̀kẹrin, satrul aura. Àyè kírun sókú lára ní òhò. A bo ìhòhò ara wa, a sì bo ìhòhò òkú. Kì í ṣe pé ẹ wá sí òkú lẹ̀ ní òhò lẹ́wà lẹ́ ń kírun sí lára. Lẹ́yìn ìgbà tá a bá ti wé, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a ṣe gbẹ̀yìn, bá a ṣe máa ń wé òkú, tá a bá ti wé láwa kírun sókú lára. Àwa tá a fẹ́ kírun sókú lára náà, á bo ìhòhò ara wa. Wàṣtìnáàbù najasa, á jìnnà sí gbogbo nǹkan tó jẹ́ ẹ̀gbin. Ẹ̀gbin lára wa ni, ẹ̀gbin níbi aṣọ wa ni, ẹ̀gbin láàyè Ààyè ibi tá a ti fẹ́ kírun sókú lára ni, á jìnnà sí ẹ̀gbin, kò ní jẹ́nu ẹ̀gbin láti wá là ń kírun sókú lára. Wa takbiratul arba, bàbá fẹ́ kírun sókú lára, Allahu akbar, èyí tá a máa ń ṣe mẹ́rin mẹ́rin, òní yìí tó fojú hàn tó pọ̀ jù tá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam máa ń ṣe. Mẹ́rin náà sì nìyí tó gbajúmọ̀ láwùjọ wa tá a ní fi dá fìtínà alẹ̀. Mẹ́rin, àrí ẹ̀rí mo lè jẹ́ márùn-ún, ààrẹ rí mo lè jẹ́ mẹ́fà, kódà àrí ẹ̀rí mo lè jẹ́ méje. Tí márùn-ún, mẹ́fà, méje ànábì ṣe, ṣùgbọ́n èyí tá ànábì ṣe jù, èyí tá ànábì ṣe jù tó yẹ á dúró sí, èyí tó yẹ á máa lò tí ò ní dá fìtínà alẹ̀, òní kò ṣe mẹ́rin. Atakbiratul arba, kò ṣe mẹ́rin. Kí ló dé tá a fi sọ bẹ́ẹ̀? Ẹ̀rí lórí ẹni pé ananabiya sallallahu alayhi wa sallama kabbara ala najashiyi arba. Anabi ńgbà tó fẹ́ kírun sí Najashi, tó fẹ́ kírun sí lára, ẹ̀mẹ́rin lànàbì ṣe atakbir: Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ̀mẹ́rin. Ẹ̀kọ̀ọ̀kan bọ́ bá ti ṣe tẹ̀kbíra àkọ́kọ́, ó ní ń tà ń kà, ẹlẹ́ẹ̀kejì ó ní ń tà ń ṣe, ẹlẹ́ẹ̀kẹta ó ní ń tà ń wí. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ẹ̀kẹrin, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Ẹ̀mẹ́rin lànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ló ṣe tẹ̀kbíra tí ń gbà tí ń kírun sí Nàjáṣí lára. Lẹ́yìn bẹ́ẹ̀, tó bá ti wá ṣe tẹ̀kbíra àkọ́kọ́, qira'atul fatiha, ọkà fatiha jẹ́ẹ́jẹ́ ni o, àyíká òkè. Àárọ̀ lẹ́ ń kí ni, ọ̀sán lẹ́ ń kí ni, alẹ́ lẹ́ ń kí ni, ìwọ ìmáàmù, fatiha rẹ ọkà jẹ́ẹ́jẹ́. Àwa náà tá wà lẹ́yìn, fatiha wa àkà jẹ́ẹ́jẹ́, àkà fatiha lẹ́yìn Allahu akbar àkọ́kọ́, fatiha là ń kà. Li'umumi hadisi rasuli sallallahu alayhi wa sallama la salata liman lam yakra bi ummil Qur'an. Ẹ̀rí lórí pé fatiha là ń kà ni pé Ànábì ní gbogbo ìrun tẹ́ ẹ bá kí tí ò sí fatiha ń bẹ, ẹ̀ nírun. Ká kírun sókú lára ìrun ni, bó tiẹ̀ já sí pé ó ní kẹfíyà tiẹ̀, ó ní bá a ṣe ń kí, ṣùgbọ́n ìrun ni. Bá a bá ti wá ka fatiha ní, ìrun yẹn ò lálàáfíà. Tàbá tí wá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kejì, a ṣe sọláàtù ala nabiyyi sallallahu alayhi wa sallam. Asalatu la ṣe fún anabi lásàlátù tó fẹsẹ̀ múlẹ̀, òun náà ni asọ́látù ibrahimiya. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Asimi díẹ̀, àwa padà wá tẹ̀síwájú bí idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòkòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gbà ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé Mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́run ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti mọ́ mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣì rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọ rẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. A ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tírà. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tírà, àníyàn tí ó fi kọ tírà ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn máa yín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Tá bá ti ṣe Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì, àsàlátù yìí tá a ṣe onísọ̀látù Ibrahimiya, èyí tọ́lọ́ọ̀bá Allah fọwọ́ sí, èyí tá nàbí béèrè nígbà táwọn sọ̀hábà béèrè lọ́wọ́ ànábì pé tọ́, kayfa nusalli alayka ya Rasulallah, báwo la ṣe ṣàṣàlátù fún ọ? Àṣàlátù tá nàbí kọ́ àwọn sọ̀hábà onísọ̀látù Ibrahimiya. Gbogbo àṣàlátù yìí ó wù ọ bá ń lò, ọ gbọ́dọ̀ ṣe o. Sọ̀látù tunjina ni tukhrijina tudkhilna yóò wọ pé nùràníyà nùríyà, sọ̀látù fati yóò wọ pé kò débi à ń kírun sókú lára o. Wọ́n bá ti ṣe Allahu Akbar alákọ̀ọ́kọ́, sọ̀látù Ibrahimiya ni eléyìí ló nípìnlẹ̀ nínú ẹ̀sìn, eléyìí la fi ń sin lọ́wọ́ ọba subhanahu wa ta'ala, eléyìí sì là ń ṣe tá a bá ṣe Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì níbi ìkírun sókú lára. Bàbá wa ṣe Allahu Akbar ẹlẹ́ẹ̀kẹta, ad-du'ahu lil mayyit, à ń ṣàdúà fókù, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Báwo la ṣe ń ṣàdúà fókù, àwọn nǹkan wo la ń wí, à wí fúnra wa láìpẹ́ ibi idhnillahi ta'ala. Kí lẹ̀ rí ìpele ìgbà tá a bá ṣe Allahu Akbar ẹlẹ́ẹ̀kẹta, òkú là ń ṣàdúà fún. Hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní idha sallaytum ala al-mayyiti fa akhlisu lahu du'a. Hadith tó fẹsẹ̀ múlẹ̀, anabi ní tẹ́ bá kírun sókú lára, fa akhlisu lahu du'a, ẹ ṣàdúà fún nítorí tọ́lọ́hun, ẹ ṣe ikhlas ń bí àdúà tẹ́ ẹ ṣe fún, ẹ ṣàdúà tinútinú tọkàntọkàn fún níbàámu sí òfin Ọlọ́run àti súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A ṣàdúà fókù, lẹ́yìn a ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹrin, tá bá ṣe wasalam gbàyẹn là wà sálámà. A sálámà. Àrínú àwọn olùmọ̀ tani tá a bá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹta, a ṣàdúà fókù, a ṣàdúà fáwa náà wà láàyè. A bá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn a sálámà lẹ́ẹ̀kan náà. A sì rínú àwọn olùmọ̀ tani tá a bá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn a ṣàdúà fókù, ẹlẹ́ẹ̀kẹrin àwa ṣàdúà fáwa láàyè. Bàbá tí wàá ṣàdúà fáwa láàyè tán làwa sálámà. Èyí ò wọ ṣe nú ẹ̀, kò sí nǹkan tó burú mbẹ̀. Kí lè rí pé ká sálámà ń bẹ́ ń bí kírun sókú lára? Li umumi hadisi rasuli sallallahu alayhi wa sallam wa tahliluha taslimu. Bàbá tí ń bẹ lórí irun, à ń kírun sókú lára. Bàbá tí ń bẹ ń bẹ àti wà lórí irun, á pa ọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, a ní sọ̀rọ̀. Sùtá bá ti wá sálámà tán ní gbogbo ohun tó jẹ́ ìwọ̀ fún wa láti ṣe ọ̀rọ̀ sísọ yóò wá di halali fún wa.
Wa tartibu bayna al-arkan, nínú májẹ̀mú, nínú orígun ìkírun sókú lára, ó ní tartibu bayna al-arkan, kó já sí pé a tò àwọn orígun yẹn léra wọn, a tò àwọn orígun náà, a tò wọn léra wọn, torí pé ìkírun sókú lára, àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí ń bẹ ònù, àwọn orígun tá a gbọ́dọ̀ rí òní pé ká tò léra wọn. So àwọn arkanu as-sala alal-mayyit tá a fúnra wa òní pé ká dìde kírun sókú lára, ká sì ṣe Allahu akbar ẹ̀mẹ́rin, àkọ́kọ́, ìkejì, kẹta, ìkẹrin, ká wá tò àwọn orígun yẹn tẹ̀léra wọn. Ṣùgbọ́n àwọn májẹ̀mú ìkírun sókú lára òní àníyàn, kó sì já sí pé làákàyè ń bẹ lọ́dọ̀ wa, ká sì ti bàlágà, ká sì dojúkọ kíblà, ká sì bo ìhòhò ara wa, kó sì má sí ẹ̀gbin lára wa, torí pé ìrun la fẹ́ kí, kó má sẹ́gbin lára wa, kó má sí ẹ̀gbin láàyè tá a ti fẹ́ kírun. Wa hudurul mayyiti bayna yaday al-musalli, òkúta fẹ́ kírun sí lára kó wà lọ́dọ̀ wa, kó wà pẹ̀lú wa. In kana bil balad, bókúta fẹ́ kírun sí lára ẹ bá ń bẹ nínú ìlú, torí ìkan bẹ tá ń pè ní sọlátul ghaib, òkú tó kú tí ò sí ń bí tá a wà, táwa fẹ́ á kírun sí ẹ̀mí rẹ̀ lára. Ṣùgbọ́n eléyìí tá ń sọ yìí ni pé tó bá já sí pé ìlú tá a wà òun náà ló kúkú sí, kókú náà ń bẹ lárọ̀ọ́wọ́tó wa, ká kírun sí lára. Wa islamul musalli wal musalla alayhi, òkú tá a fẹ́ kírun sí, májẹ̀mú ni pé kó jẹ́ mùsùlùmí, àtòun tá a fẹ́ kírun sí kó jẹ́ mùsùlùmí, àwa náà tá a fẹ́ kírun sí lára ká jẹ́ mùsùlùmí, májẹ̀mú nìyẹn. Àyè kírun sókú kèfèrí lára o, kódà kó jẹ́ bàbá rẹ̀, kódà kó jẹ́ ìyá rẹ̀, a gbọ́dọ̀ kírun sókú kèfèrí lára. Bẹ́ẹ̀ náà ni munafiki, ẹni tá a mọ̀ pé wọ́n jọ ń gbégún, wọ́n jọ ń ṣòṣà, wọ́n jọ ń ṣe kíní, àti ẹni tí bó ṣe ń gbégún náà ní wá kírun mọ́ṣáláṣí, a ní kírun sí lára o. A gbọ́dọ̀ bá wọn kírun sí lára torí pé kì í ṣe mùsùlùmí. A gbọ́dọ̀ bá wọn kírun sí lára, kì í ṣe mùsùlùmí. Ẹ̀yin ìmáàmù tẹ́ ń torí owó, tán bá ti gbé, tán bá ti fún yín ní envelope, ó ti tán. Ẹ̀yin lẹ́ ń fàyè ìbàjẹ́ lẹ̀, Ọlọ́run ọba Allah sì bí yín o. Ìwọ tó ń kírun sẹ́ni tó mọ̀ pé kèé kírun, ààrí kó kírun rí, ọ̀sìn lọ ń kírun sí lára nítorí owó, ọ̀rọ̀jọ́ wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Májẹ̀mú tá a fi kírun sókú lára ó ní pé kó jẹ́ mùsùlùmí, kó kú lánàá tọ́lọ́ àti Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, kó kú ọ̀láyé pẹ̀lú Islam. Ṣùgbọ́n tó bá já sí pé kò ṣe Islamu, ọwọ́ gbẹ̀yìn ẹ̀ ó ti jáde nú Islam, olówó ṣẹ̀sìn má ẹ̀sìn ló wá bá jáde láyé ẹ̀, a gbọ́dọ̀ kírun sí lára o. Bàbá kírun sí lára, Ọlọ́ọ̀bá Allahu bí wa o, a sì rojọ́ wájú Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala. Àwa tá a fẹ́ kírun sókú lára, àwa náà gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, kì í ṣe kèfèrí ni ó máa kírun sí wa lára. Májẹ̀mú kíkírun sí òkú lára ọ̀nà. Wa taharatuhuma walau biturabil uzrin, ẹni tá a fẹ́ kírun sí lára, òkú tá a fẹ́ kírun sí lára, a ti gbọ́dọ̀ wẹ̀, a ti gbọ́dọ̀ wẹ̀, ká faṣọ sí lọ́rùn. Lẹ́yìn ìgbà tá a bá wẹ̀ ẹ́ tán, a faṣọ sí lọ́rùn, làwọn á kírun sí lára. Ó gbọ́dọ̀ wà lẹ́ni mímá tá a ti wẹ̀. Àwa náà tá a fẹ́ kírun sókú lára, a gbọ́dọ̀ wà nù mímá, a gbọ́dọ̀ wà nù àlùalá. Ẹni tó bá dára jánábà, kó wẹ̀wẹ̀ jánábà kó tó di pé a kírun sí lára. Àwọn yẹn ní májẹ̀mú kíkírun sókú lára: àníyàn, ká bàlágà, kí làákẹ́ ìbẹ́ńbẹ́, ká dojú òkú tá a fẹ́ kí, irun tá a fẹ́ kí, ká dojú ẹ̀kọ́ kíbla, ká sì bo ìhòòhò ara wa, ká jìnnà sí ẹ̀gbin, ká sì rí òkú tá a fẹ́ kírun sí lára kó wà ní àríwọ́tó wa bí tá a ti fẹ́ kírun sí lára, kó sì já pé ẹni tó fẹ́ kírun sí yàn lára àtòkú tá a fẹ́ kírun sí lára kó jẹ́ mùsùlùmí, káwọn méjì sì ń bẹ nínú ìmọ́tótó. Ṣùgbọ́n àwọn orígun ìkírun sókú lára ó ní pé ká dìde kírun sókú lára, àìjókòó kírun sókú lára o.
Ká sì ṣe Allahu Akbar lẹ́ẹ̀mẹ́rin. Àkọ́kọ́ òlàkà Fatiha, ẹlẹ́ẹ̀kejì òlàkà sọláàtù Ibrahimiya, ẹlẹ́ẹ̀kẹta aṣàdúà fókù, a lè ṣàdúà fórí ara wa náà, ẹlẹ́ẹ̀kẹrin asálámà. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹlẹ́ẹ̀kẹta ká ṣàdúà fókù, ẹlẹ́ẹ̀kẹrin ká ṣàdúà fórí ara wa, ká wá sálámà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ wá rí i tí ń jẹ́ súnà níbi ìkírun sókù lára, rafu'ul yadayni ma'a kulli takbira. Bàbá ṣe Allahu Akbar, gbogbo ọ̀kọ̀ọ̀kan tá a bá ń ṣe, a máa káwọ́ òkè, a máa gbé ọwọ́ wa sókè. Rafu'ul yadayni inda kulli takbira. Nígbà tá a bá ń ṣe Allahu Akbar àkọ́kọ́, a káwọ́ òkè, a fi ka Fatiha, a tún ṣe bẹ́ẹ̀, a fi ṣe sọ̀látù Ibrahimiya, a tún ṣe bẹ́ẹ̀, a fi ṣàdúà fókù, a tún ṣe bẹ́ẹ̀, a fi ṣàdúà fórí ara wa, wa sálámà. Wal-isti'adhatu qabla al-qira'a, ká tó bẹ̀rẹ̀ sí ń ka Fatiha, nínú sunna Nabi ká ṣe a'udhu billahi minash shaitan rajim jẹ́jẹ́. Wa an yad'u li nafsihi wa lil muslimin, ká ṣàdúà, o ìmáàmù tí ń kírun kó ṣàdúà fún orí ara ẹ̀ àtàwa mùsùlùmí tá ń bẹ lẹ́yìn ẹ̀. Wal israru bil qira'a, gbogbo ń tá a fẹ́ kà níbi ìkírun sókù lára, jẹ́ẹ́jẹ́ là ń kà o. Àti Fatiha ni, àti sọláàtì Ibrahimiya ni, àti àdúrà tá ń ṣe fókù ni, àti yìí tá ń ṣe fórí ara wa ni, jẹ́ẹ́jẹ́ òun là ń ṣe ńlànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà wo là ń kírun sókù lára? Waqtu salati ala al-mayyit yabda'u ba'da taghsilihi. Bá a bá ti wẹ̀ fókù tán, wa takfinihi, tá a faṣọ sókù lára, wa tajhizihi in kana hadiran, tá a ti palẹ̀ mẹ́ pé òkú àti wé lásọ àti rókù, láti gbà yẹn láti gbọ́dọ̀ kírun sókù lára. Àìwẹ̀ òkú ká faṣọ sí lọ́rùn, ká wá gbé ju, ká wá dá dúró pé kò tí ì yá, ọmọ kan là ń retí láti ìlú kan, Àbẹ́bí kan ló ní ó gbọ́dọ̀ sí òkú àfi tó ń bá dé, wọn gbọ́dọ̀ kírun sókú lára àfi bó ń bá dé. Bẹ́ẹ̀ bá ti wẹ̀ fún un, tẹ́ ẹ faṣọ sí lọ́rùn, ká kírun sí òkú lára tó tún kàn nìyẹn. Aw bulughu khabar wafati kana ghaiban, bó bá jẹ́ òkú tó kú tí ò sí lọ́dọ̀ wa tá a fẹ́ kí sọlátul ghaib sí, láti ìgbà tí ìró ikú ẹ̀ bá ti dọ́dọ̀ wa, òun náà láti lè kírun sí lára. Kí ni ọlá tí ń bẹ fún ìkírun sókú lára? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní man shahida al-janazata hatta yusalla alayha falahu qiratun. Anabi ní ẹni tó bá wà ń bí ìsìnkú, ó lọ síbi ìsìnkú, tán fi wẹ̀ fókú, tán fi faṣọ sókú lára, tí wọ́n fi wá di pé wọ́n ń kírun sókú lára, hatta yusalla alayhi, títí tó náà fi kírun sókú, tán fi jọ kírun sókú lára, falahu qiratun. Anabi ní ó ní láàdá tó dàbí òkè, ó ní láàdá, ládàá yìí níbi tó tóbi tó, ó tó òkè ńláńlá. Wa man shahidaha, ẹni tó bá bá wọn sìnkú, hatta tudfan, ó wà ń bẹ̀ ńgbà tán wẹ̀ fókú, tán faṣọ sókú lára, tán kírun sókú lára, ó tún bá wọn tẹ̀lé òkú dé tẹ́ tá fi ń sin òkú, falahu qiratan. Ànábì ní ó ní láàdá ńláńlá tó dàbí òkè ńlá méjì. Kíla wa mal qiratan? Àwọn bí Ànábì pé wọ́n là ń pè ní qiratan tó wí. Ànábì ní mislul jabalayni al-azimayn. Láàdá tí ó gbà ó dàbí òkè ńláńlá méjì. Ó ní láàdá yìí tí a fún irú èèyàn bẹ́ẹ̀. Èyí tó wá kù ni pé báwo la ṣe ń kírun sókù lára, kayfiyatuha aw kayfiyatu salati ala al-mayyit, báwo la ṣe ń kírun sókù lára. Yakumul imam, tó bá jẹ́ òkú jama, tó já sí pé ìmáàmù àtàwọn jama náà fẹ́ kírun sókù lára, ìmáàmù ó dúró, Wal munfarid, àbí tó bá jẹ́ èèyàn kan náà lórí ra ẹ̀, kò sáwọn míì tán fẹ́ kún òkú ló kú yóò nìkan náà lórí ra ẹ̀, ó lè kírun sókú lára fúnra ẹ̀. Ibo ni ó wàá dúró sí lára òkú lẹ́yìn ìgbà tá a bá gbé òkú sí kíbla, tá a dojú ẹ̀ kọ kíbla? Ibo ni ìmáàmù tó fẹ́ kírun fáwọn èèyàn abẹ́ni tí ń dàrún kí sókú lára, ibo ló fẹ́ dúró sí? Inda ra'si rajuli, yóò dúró sí déédéé bí orí ọkùnrin, ibi déédéé bí orí ọkùnrin, ibẹ̀ ni ó dúró sí. Wa wasatil mar'a, yóò wá dúró sí déédéé àárín obìnrin. Lisubuti dhalika min fi'lihi sallallahu alayhi wa sallam, torí pé bá nàbì ṣe ṣe nù. Bá nàbì bá fẹ́ kírun sókú ọkùnrin lára, ibi orí ẹ̀ lànàbì ó déédéé orí ẹ̀ lànàbì ó dúró sí. Bó bá jẹ́ obìnrin, ànábì ó dúró sí déédéé àárín ara ẹ̀, àárín ara ẹ̀, gẹ́gẹ́ bí hadith Anas radiyallahu anhu tí Anas gbà wá. Anas fi yé wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe rẹ̀ ó ní pé a máa dúró síbi orí ọkùnrin, a máa dúró síbi déédéé àárín obìnrin. So ibi tí ìmáàmù ó dúró sínú, àwa yòókù wa tó lẹ́yìn ìmáàmù, a tó sáfù bá a ṣe ń tó sáfù níbi ìrun. Thumma yukabbir lil ihram, lẹ́yìn ìgbà yẹn ni wàá ṣe Allahu akbar, tamasi takbiratul ihram, kábàrà àkọ́kọ́ yẹn, Allahu akbar àkọ́kọ́ yẹn yóò ṣe. Wa yata'awwadhu ba'da takbir, yóò wá sọ jẹ́ẹ́jẹ́ a'udhu billahi minash shaitanir rajim jẹ́ẹ́jẹ́. Thumma yusammi, yóò ṣe bisimilahi Rahman rahim jẹ́ẹ́jẹ́. Thumma yakra'u al-fatiha sirran, lẹ́yìn ìgbà yẹn ni ó wá ka fatiha náà jẹ́ẹ́jẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti ṣe Allahu akbar àkọ́kọ́, yóò ṣe a'udhu billahi minash shaitanir rajim jẹ́ẹ́jẹ́, bisimilahi Rahman rahim yóò ṣe jẹ́ẹ́jẹ́, fatiha náà yóò wá ka òun náà jẹ́ẹ́jẹ́, kò ní kà sókè. Walau kana dhalika fil layl, kódà kó já sí pé òru ni wọ́n ń kírun sókun náà lára, kò ní sọ pé òru wa lè kéwó òkè lóru, yóò ké jẹ́ẹ́jẹ́ náà ni. Thumma yukabbir, lẹ́yìn ìgbà yẹn tó bá ka fatiha tán, yóò tún ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kejì. Wa yusalli ala nabiyyi sallallahu alayhi wa sallama kama yusalli fi tashahud, yóò wá ṣe sọláàtù ibrahimiya gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ń bí àtáyá, àtáyá gbẹ̀yìn lórí irun, bá a ṣe ń ṣe, yóò wá ṣe sọláàtù ibrahimiya. Àti ìmáàmù o, àtẹni tí ń dá kírun o, àtàwa tá a wà lẹ́yìn ìmáàmù, àwa náà ó máa ṣe. Summa yukabbir, yẹ́yìn yẹn yóò wá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹta. Wa yad'u lil mayyiti bid-du'a al-warid anin nabiyyi sallallahu alayhi wa sallam, yóò wá ṣàdúrà fókù, àdúrà yìí taari gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àdúrà taari gbà wá tó nípìnlẹ̀ tó yẹ á kọ́ gbogbo àwa ìmáàmù, ká máa sọ pé Allahumma gfir li hayyina wa mayyitina wa shahidina wa ghaibina wa saghirina wa kabirina wa dhakarina wa unthana. Allahumma man ahyaytahu minna fa ahyihi ala al-islam wa man tawaffaytahu minna fatawaffahu ala al-iman. Allahumma ikfir lahu warhamhu وعافيه واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونكيه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا من زوجه وأدخله الجنة وأعذه من عذاب القبر أو عذاب النار. Ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Allahumma ighfir li hayyina wa mayyitina wa shahidina wa ghaibina wa saghirina wa kabirina وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اغفر له وارحمه وعافيه واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونقيه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا من زوجه، وأدخله الجنة وأعذه من عذاب القبر أو عذاب النار. Bó bá jọ́kùnrin, bá a ṣe wí gẹ́lẹ́ nù. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin, láti ibi tá a bá ti bẹ̀rẹ̀ pé Allahumma gfir lahu, á yí pé Allahumma gfir laha warhamha wa'afiha wa'fu anha wa akrim nuzulaha wa wasi' mudkhalaha واغسلها بالماء والثلج والبرد ونكها من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وأبدلها دارا خيرا من دارها وأهلا خيرا من أهلها وزوجا خيرا من زوجها، وأدخلها الجنة وأعذها من عذاب القبر أو عذاب النار. Bá a ṣe ṣàdúrà náà nù. Wa in kana al-mayyitu saghiran, bó bá jọ́ mẹ́kẹ́ ló kú, a sọ pé Allahumma ij'alhu salafan liwalidayhi wa fartan wa ajran. Allahumma ij'alhu salafan liwalidayhi wa fartan wa ajran. Àwìyàn. Thumma yukabbir, lẹ́yìn yẹn, àdúrà yìí tá a ṣe yìí, òun ni àdúrà tí a ṣe lẹ́yìn ìgbà tá a bá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹta. Thumma yukabbir, lẹ́yìn yẹn ló wá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹrin. Wa yakifu ba'daha qalilan, a wá dúró lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá dúró yẹn, wa in da'a bima tayassara fa hasan, bó bá tún ní àdúrà tó lè ṣe lẹ́yìn ẹ̀, ó lè ṣe láti fi tọrọ àánú fọlọ́ọ̀bá fáwọn aláyè, ó lè tún ṣe. Ka an yakul, nú àdúrà tó lè ṣe ni pé Allahumma la tahrumna ajrahu wa la tuftina ba'dahu. Ọlọ́ọ̀bá Allah, má ṣe ẹ̀san rẹ̀ léèwọ̀ fún wa, má sì fìtínà wa lẹ́yìn ikú ẹ̀. A lè ṣàdúrà bẹ́ẹ̀. Thumma yusallimu taslimatan wahida, lẹ́yìn yẹn, an yamini, yóò wá ṣe asalaamu alaykum wa rahmatullah. Apá ọ̀tún nìkan ni ó ṣe sí. Súnà ni pé kó ṣe sápọ̀ ọ̀tún nìkan. Wa in sallama taslimatayn fala ba'sa bihi. Wọ́n ní tó bá tún ṣe sápá òsì, kò bà nǹkan jẹ́, ṣùgbọ́n yìí ti fi ń dáa jù, ó ní kó jẹ́ apá ọ̀tún ẹ̀ nìkan pé asalaamu alaykum wa rahmatullah, kó tún wá ṣe asalaamu alaykum wa rahmatullah. Bá a ṣe ń ṣe lórí irun, kó jẹ́ méjì yẹn, kò bà nǹkan jẹ́, ṣùgbọ́n kó jẹ́ ọyọ́ kan ní fi ń dáa jù. Wa man fatahu ba'du salah, ẹni tí ò bá bá àwọn tẹkbíra míì, bóyá ńgbà tó ń bá tó wá bí irun, wọ́n ti ṣe tẹkbíra méjì àbí ọyọ́ kan, dakhala ma al-imam, yóò wọlé pẹ̀lú ìmáàmù yìí tí wọ́n ń kí ń bẹ̀, yóò bá wọn kí. Wa idha sallama, tí màmú bá wá sálámà, qada ma fatahu ala sifatihi, èyí tí ó bọ́ fún yẹn yóò wá mú wá. Bó bá jẹ́ tàkọ́kọ́ ló bọ́ fún, òun náà wá ṣe Allahu akbar, yóò ka fatiha. Bó bá jẹ́ lẹ́ẹ̀kejì ló bọ́ fún, àkọ́kọ́ àtẹ́lẹ́ẹ̀kejì, yóò ṣe tàkọ́kọ́ yẹn, yóò tún ṣe ẹlẹ́ẹ̀kejì náà, yóò ṣe sọ̀látù ibrahimiya. Wa man fatatuhu sọ̀látù qabla dafn, ẹni tí ó bá bárùn kó tó di pọ́n fẹ́ lọ sí òkú, falahu an yusalli ala al-qabr, wọ́n ní ó lè kírun sí sàárè òkú náà. Ṣùgbọ́n tá a bá ti ráwọn èèyàn tó tá ti kírun sókú lára, ó ti tó. Ìwọ má tún lóo tún fẹ́ kírun sí sàárè lára. Àbí báwọn bá ti kírun tán, bóyá àwọn jàmáà mi padà wá, àwọn èèyàn náà lè tún kírun sókú lára.
Kì í ṣe irú àṣà yìí tá a wá ń ṣe tí wọ́n ní ìmáàmù òkè ó yá kírun, ìmáàmù sàlẹ̀ ó náà ó kí tiẹ̀. Àwọn ìmáàmù oríṣiríṣi wọ́n máa gbà á tí wọ́n máa kírun sókú lára. Àwa kan náà là ń kí. Ìmáàmù òkè tó kí náà ló tún wà nínú jama tán tún jọ kí. Eléyìí àmọ́ ibi tẹ́ ẹ ti rí o, eléyìí ò lẹ́rìí o. Ṣùgbọ́n tá a bá ti réyàn kan tó kí, àwọn kan tán ti kí, táwọn kan wá dé lẹ́yìn tí wọ́n bá irun kíkírun sókú lára táwọn náà pọ̀, àwọn náà lè kírun sókú lára, kò sí ní tó burú bẹ́ẹ̀. Torí ká kírun sókú lára, ìkẹ́ ó là á fi ń wá fún irú òkú bẹ́ẹ̀. Kí lẹ̀ rí pé òkú tí wọ́n bá kírun sí lára, a lè kírun sí sàárè rẹ̀. Òkú tí wọ́n kí, tí wọ́n sin, tí wọ́n kírun sí lára, bóyá a ti sìnkú tá a wá gbàgbé pé a kírun sí lára, kì í ṣe pé àtúnṣe ẹ̀ tún máa wú òkú, a lè kírun sí lára ń bi sàárè bẹ́ẹ̀. Ẹ̀rí lórí ẹ̀ ó ní hadisi tó fẹsẹ̀ múlẹ̀ ipa Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam fi qissati al-mar'a allati kanat taqum al-masjid. Arábìnrin kan tí máa ń tún mọ́ṣáláṣí ṣe, tí máa ń mójútó mọ́ṣáláṣí, ọlọ́ọ̀bá Allah wá pè sọ́dọ̀ ànábì ó mà. Ànábì wá béèrè rẹ̀ ńjọ́ kan náà wá ní à ó ti kú, kódà wọ́n ti sìn. Ànábì wá nífẹ̀ẹ́ sí pé kó kírun sí lára. Ànábì wá ní daluni ala qabriha, ibo náà sin sí, ẹjẹ́ mọ bí tán sin sí. Náà wá níbi báyìí ni lànàbì wá lọ bẹ àtàwọn tán wà pẹ̀lú ẹnu àwọn sàhábà, lànàbì wá kírun sí sàárè rẹ̀ lára. So eléyìí jẹ́ ẹ̀rí ipe òkú tí wọ́n bá kírun sí lára tán fi sín, tí òré yẹn kírun sí lára tán fi sín, a lè kírun sínú lẹ́yìn sísin, a lè kírun sí lára, a lè kírun sí lára. Kì í ṣe pé ká wá sọ di pé ẹ̀ngbà tí wọ́n ti sin òkú tán lẹ́yìn ọdún kan, mò ń lọ bí sàárè bàbá mi àbí ìyá mo fẹ́ lọ kírun sí lára, bẹ́ẹ̀ kọ́ o. Kì í ṣe pé ká tún wá sọ di ìṣeré àbí a tún máa gbégbá ọ̀nà tí ò bá tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa yusalla ala al-ghaib anil balad inda al-ilmi bi wafatihi. Ẹni tó kú tí ò sí ń lu, tí ẹ ò sí pẹ̀lú wa ń bi ìlú, a lè kírun sí lára tí ò sì sí pẹ̀lú wa, tó bá ti já sí pé ikú ẹ̀ ò ju bí oṣù kan lọ tó kú. Eléyìí ní ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ tó fẹsẹ̀ múlẹ̀, tí ò bá ti ju bí oṣù kan lọ, ṣùgbọ́n ó ti kú láti bí oṣù 2, oṣù 3, àwọn tó ti kírun sí lára òun náà ti tó. Ó lè jẹ́ yẹn rí abẹ́ni iyì ló wá wù wá pé káwa náà ṣàdúrà fún, kò ní ọ bùkátà kan tún lọ tún fẹ́ lọ kírun sí sàárè rẹ̀ lára kan má, àbọ̀ fẹ́ kírun sí ẹ̀mí rẹ̀ lára, tí wàá máa ṣàdúrà fún, àforíjì nìkan wá fún. Wa yusalla ala saqati idha tamma lahu arba'at ashhur. Oyún tó wálẹ̀ tó bá ti póṣù 4, á kírun sóun náà lára, àwẹ̀ afasọsí lọ́rùn, á kírun sóun lára. Wa in kana aqalla min dhalik, tó bá kéré sóṣù 4, fala yusalla alayhi, á ní kírun sóun lára. Eléyìí ní nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ìdájọ́ ìkírun sókú lára. Kọ́lá ọba Allah kó jẹ́ kí ẹ̀sìn náà kó yé wa jù báyìí lọ, ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Àwa tá à ń sọ, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Ẹ̀yin tẹ́ ń gbọ́, Ọlọ́run jọ̀ọ́ wúlò fẹ́yìn náà. Eléyìí tá a wá sọ yìí, Ọlọ́run ọba Allah kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wa, kọ́lọ́ má ṣe ní àsọmọ fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.